Bismillahir Rahmanir Rahim. Àwọn Yorùbá wọn máa sọ wípé àwọn àfáà ní iyọ̀ ayé. Ìyẹn túmọ̀ sí pé ní tó bá fẹ́ bàjẹ́ tá a máa fi iyọ̀ tún ṣe yẹn, bẹ́ẹ̀ náà la máa fa àwọn àfáà tún ṣe. Àmọ́ lẹ́ni ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ mọ́ o. Àwọn àfáà ò jẹ́ iyọ̀ ayé mọ́, àwọn àfáà ń ba ayé jẹ́ ni. Ẹ̀yin náà gbélé lẹ́nu àfáà.
Ẹ gbọ́ mi, Portable ń bẹ l'Amẹ́ríkà nísìn, wọn àti Davido. Ìdí sọ fún èèyàn ọmọ kọ́ọ̀tì nu pé àti ẹyẹ àtàyè àti àlórà ẹjọ́ ṣe pọ̀, ẹjọ́ máa fún ayé ní tẹ́mọ̀ jẹ. Ẹyẹ ni Portable, ayé ni Davido. So
أوزت جمالا ليس في الخلق مثله.
Màá wá bẹ́ẹ̀ nìkan bá mi sọ wá nọ́mbà ọmọkùnrin dáadáa yìí tó wà lẹ́kọ̀ọ́ yìí. No, ẹyẹ ni, ẹyẹ ni, ẹyẹ ni, Abu Ebe, Abu Ebe, eléríire ni, eléríire ni. Mo fẹ́ bá a sọ̀rọ̀ pé kó pe mítìn àtàyè àtẹyẹ ká pàdé, ẹ má jà mọ́, má para yín mọ́.
أوزت جمالا ليس في الخلق مثله.
Má wà ń bẹ̀, má wà ń bẹ̀, má wà ń bẹ̀. Ẹ a máa pè.
Àti gbọ́ àbí náà mọ́ Ọlọ́run ọba àlekí ọlá sọ fún wa pé ta'awanu 'ala al-birri wat-taqwa wa la ta'awanu 'ala al-ithmi wal-'udwan. Ọlọ́run ní ẹ fọwọ́sowọ́pọ̀ lórí dáadáa. Ẹ mú pọ́ǹtì yẹn, dáadáa àti ìbẹ̀rù Ọlọ́run. Ẹ má fọwọ́sowọ́pọ̀ lórí ẹ̀ṣẹ̀ àti ìbalẹ̀ Ọlọ́run jẹ́. Ṣé ń tá a fà yín pèpè sí yìí, ṣé ìbalẹ̀ Ọlọ́run jẹ́ kọ́? Ṣẹ̀ṣẹ̀ kọ́? Ṣé ìmáa tẹ̀jà àwọn èèyàn lẹ̀kọ́? Ṣé ìmáa ṣàbòsí fáwọn ẹ̀dá Ọlọ́run kọ́? Ṣé ìmáa fi aburú lọ́lẹ̀ lórí ilẹ̀ Ọlọ́run kọ́? Torí pé aṣáfẹ́ tẹ́ gbogbo èèyàn lọ́rùn, torí pé a fẹ́ belong is everywhere. Bẹ́ẹ̀ bá wà lọ́dọ̀ aláwo, ẹnì fáwà ọ̀pẹ̀lẹ́ wà. Bẹ́ẹ̀ bá wà lọ́dọ̀ àwọn Kírísítẹ́nì, ẹnì ẹ̀yin criticize wọn, ẹ̀yin Jésù ṣe kinní kan, ẹ bẹ̀rẹ̀ sí máa bá wọn ṣàjọyọ̀, máa ṣe fàájì ńbẹ̀. Tẹ́ bá wà lọ́dọ̀ àwọn ọmọ ọ̀ta, ní tí ó mọ̀ tẹ́ wọn lọ́rùn lẹ́ẹ̀mọ́ sọ, káwọn èèyàn ṣàmọ̀ yìn yín, ká ṣàmọ̀ kí yín, ká àwọn gbádùn wà sí yín o, ẹ̀yin criticize o, ẹ̀yin oṣù ní fìtínà o. Fìtínà wo ló tó yìí tẹ̀ ń sọ kálẹ̀? Ẹ̀yin kan fò kàn jọ ṣe pọ̀ orí kí náà fẹ́ ṣe pọ̀ lé lórí yẹn. Ṣáàfà sí lẹ́yìn ìbáyìí, gbogbo yín ti wá sùn, ẹ ti kọrí ibì kan náà. Ọ̀tọ̀ ní tàwọn oníyàwó, ọ̀tọ̀ ní tàwọn gẹ́rígẹ́rí agéríṣọṣẹ, ọ̀tọ̀ ní tàwọn ológun owó. Tí ń tà nábì mú wá rè? Bàbá sọ̀rọ̀ ẹni iṣẹ́ àwọn bàbá, ṣiṣẹ́ àwọn bàbá àtàná lélẹ́yìí. Anabi sallallahu alayhi wa sallam, anabi ní min husni islamil mar'i tarkuhu ma la ya'ni. Nínú tó jẹ́ o jẹ́ mùsùlùmí eré tó fi ṣorí eré ni pé kó o fi tí ò kẹ́ kalẹ̀. Kí ló kàn fáwọn bí ọ̀rọ̀ oníkọ́ọ̀tì? Bá fẹ́ ṣe wáàsí, ṣe wáàsí tiẹ̀. Kàṣàfẹ́ bí lọ́ngì ní tẹ́ ẹ̀ ṣe. Tọ́lọ́pàá bá gbé ẹ nísìnyí tán bí ẹ léèrè pé èwo ló ṣe rí inú àwọn kinní ẹ àtẹyẹ àti kinní kan, àìjẹ dọ́là jù lásán ló ń bá yín jà. Ní tẹ́ ẹ̀ tó kẹfẹ́ pera yín, kẹfẹ́ ṣe bí bẹ́yìn náà lajú, àwa náà wà ń bẹ́, àmọ́ tó ń lọ gbòòrò sọ́làjú wa lélẹ̀ àbá ìmọ̀ kan. Ẹ́ àwọn àfa wà káàkiri ayé, wọ́n wà ní Europe, wọ́n wà káàkiri, wọ́n wà nílẹ̀ Lárúbáwá. Àgbọ̀ àfa àti ń sọ̀rọ̀ dáadáa báyìí rí, àgbọ̀ àfa àti ń polówó ẹbọ rí lórí mímbà rí, àgbọ̀ àfa àti ń pọ̀fọ̀ rí lẹ́nu àwọn ibi díẹ̀ díẹ̀ táwa náà ti dénú ayé yìí. Kí wàá ló dé tó yẹ pé ilẹ̀ Yorùbá ló gbolè ó gbọ̀lẹ̀ lẹ́fìrí àfa mi láàárọ̀ Monday, everybody ń lọ ibi iṣẹ́ làwọn lọ yìí. Àárọ̀ Monday yóò wá jókòó ka TikTok, ẹ máa power tap yà sí ní ah bóyá ọ̀rẹ́ jọjú làárọ̀ yìí, ó máa dárúkọ wọn. Ọ̀dẹ̀ tóun náà ti kásùbà, ọ̀dẹ̀ tí ń jójú ẹ̀sìn kiri, tí ń ju àyà tọ́lọ́hún tọ́lọ́hún tí ń bínú sí. Ó wá rò bóun lè máa power tap wèrè kan pẹ̀lú àdúrà tí kan tó nǹkan wọn tó fẹ́ jẹ, tí yẹn kan wọn tó fẹ́ jẹ ń tiẹ̀. Ó jẹ́ lọ bẹ̀rù àtúbọ̀tán kó para sọ́dọ̀ Ọlọ́run. Wọ́n rò bó lè jèrè ń bí òfo òfo ní gbogbo àwọn wọ́n wọ́n tẹ̀ ń bá kiri yẹn. Máa jó, máa ta ló fẹ́ tẹ́ lọ́rùn? Oníbẹ̀ ni ibẹ̀ ní happiness tiẹ̀ wà. Tọ́lọ́run tó dá ẹ ní o máa ṣeré gbè kiri. Tọ́lọ́run wá dá ẹ fẹ́rẹ̀ ni. Àwọn èèyàn kú sórí ìrun, àwọn èèyàn kú sórí la ilaha illallah. Àfọ́ ọ̀dọ́ kan ló kú láìpẹ́ tí wọ́n gbé gbogbo wá sí ẹ̀ káàkiri, Mufti Yak àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kí ni wọ́n náà fẹ́ fi ilẹ̀ tí kú bá ká ẹ̀ mọ́ ibi tó ti ń jójú ẹ̀sìn kiri yẹn náà, tó ní ìwọ̀n ló ń fún ẹ lápínẹ́sì? Kùránì ò fún ẹ lápínẹ́sì mọ́, irun ò fún ẹ ní happiness mọ́. Ìyàwó Aisha radiyallahu anha, ó ní tí nǹkan bá ṣẹlẹ̀, ànábì máa sá, yóò sáré lọ mọ́ kírun. Ibi Kùránì lórí rẹ̀ wà. Àánú ọmọ wà social, àmọ́ social tí ó social media tí ó bá ba yí ẹ jẹ́, social life tí ó bá ti kó bẹ́ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, yóò dáa kó ìyá ju kalẹ̀. Kò dẹ̀ ní jọ wá lójú náà nígbà tó pa àwọn afáàtò ẹ̀kọ́ kọyín rè kankan gbowó yín lásán náà ni. TikTok ọba yín yẹra wọ̀ wò, Ọmọ omi, ọmọ atẹ́gùn, ọmọ afẹ́fẹ́, kọ́mọ ní a ṣèyànú ayé yín, ẹ máa send owó owó sàárà, owó àkàrà, owó ọkà bàbà. Nígbà tí wọn náà dẹ̀ mọ́ tó ń ṣe, ọlọ́mọ ṣì wá lọ́nà. Àwọn irinṣẹ́ èṣù làwọn eléyìí. Ẹyẹ àlórà, kí ni tiwa pẹ̀lú yẹn? Àyè ò sí àìgbọ́bùṣe, àgbọ́mọgbà lókù tí ó jẹ̀ka. Salamu alaykum wa rahmatulahi wa barakatuhu.